Bí omi, bí ilẹ̀, bí afẹ́fẹ́, bí ìmọ́lẹ̀, bí àwọn nǹkan tó ń control oko, àwọn nǹkan tó ń control òkè, àwọn nǹkan tó ń control àlàáfíà, ìyá màázù àgbáyé. Àwọn ni ọmọ àkọ́kọ́ Ọlọ́run. Nígbà tó Ọlọ́run dá ogun ọjọ́, ó wà nínú Báíbù. Ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Lẹ́yìn ìgbà tó Ọlọ́run ti dá wọn tán ni o. Àwọn tọ́lọ́run ti kọ́kọ́ dá yẹn o, tó ti wà for millions of years. Ọlọ́run ṣe wàá pè wọ́n pé ẹ wá ká dá ènìyàn ní àwòrán ara wa. Ó wá dá ẹ̀yin ènìyàn tán, ẹ wá bẹ̀ sí wá ń condemn àwọn ọmọ Ọlọ́run àkọ́kọ́. Ìgbà wo lẹ máa rí ìyọ́nú Ọlọ́run? Àwọn tí Ọlọ́run ń lò láti fi gbélé ayé ló 24 hours tí wọ́n ń sùn. Èyí jẹ́ pé tó bá máa di aago 10 kò sí ní ẹ máa tò gbé. Ẹ fẹ́ sun 8 hours, ẹ máa sun 8 hours, ẹ lè gbádùn ara yín. Àwọn ọmọ yóò ń sùn. Ẹ wá ń bú wọn, ẹ wá nílé ayé máa rójú. Ẹ ń condemn wọn torí ẹ̀sìn, ẹ nílé ayé máa rójú. Pẹ̀lú ọba kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ọba Kúta tó fẹ́ dalẹ̀ Yorùbá rú. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dalẹ̀ Yorùbá rú, ilẹ̀ Yorùbá mú o. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gba ìbọ̀dì ẹ̀sìn wọlé Yorùbá, àwọn tó nílé ayé á fi rúbọ lẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba kù sí lọ́wọ́ o. You are the custodian of culture and tradition. Ẹ̀yin lẹ́ làṣà, ẹ̀yin lẹ́ ní ṣẹ̀dálẹ̀, torí orí ṣẹ̀dálẹ̀ lẹ́jọ́kòó lé lórí. Tọ́lá máa qualify ọba wa ní traditional ruler, you are ruling the tradition. Ìṣẹ̀dálẹ̀ wa ẹ̀yin lẹ̀ ń darí ẹ̀. Ẹ má jẹ́ kí ọba kan torí ẹ̀sìn kó ba ìṣẹ̀dálẹ̀ wa jẹ́. Nǹkan kan tó kù fún wa tó jẹ́ pride wa ni culture wa àti tradition wa. Àwọn òyìnbó wọ́n ti ń kúnlẹ̀, wọ́n ń kúnlẹ̀ tẹ́lẹ̀. Ara Yorùbá náà ti kọ́. Àwọn ìran míì tí ń dọ̀bálẹ̀ ní òní dárúkọ ní Nàìjíríà, wọ́n ń dọ̀bálẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa ń nawọ́ sí bàbá wọn ni. Ṣùgbọ́n wọ́n ti kọ́ àríkọ́ṣe dáadáa lára wa. Ọba kan wá dé, ó lóun gbẹ̀sìn, ó ṣe kúkú lọ ṣe lèmọ́mù. Tá a bá débi tó bá ti ń kírun, a máa ń kírun bìyà lèmọ́mù ni. Lèmọ́mù ni ọba mọ́ṣáláṣí, pásọ̀ ni ọba ṣọ́ọ̀ṣì, ọba ni ọba ààfin gbogbo ìlú pátápátá, ọba bá lórí ohun gbogbo. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ẹ kí ló ń jẹ́ òrìṣà? Àwọn nǹkan tí Ọlọ́run ti dá ẹni òrìṣà dá, òun ló jẹ́ òrìṣà. Tàbá rí èèyàn tó bá behave extraordinarily, ah, ẹni òòṣà lélẹ́yìí. It's an extraordinary human being. Ìwà ẹ ti kọjá tí ènìyàn is a genius. Ẹnì kan bá dé wá fẹ́ preach, àwọn tí ń gbòrìṣà. Ó gbòrìṣà, ó lè ń jẹun òrìṣà. Ó gbòrìṣà, ó mọ́mí òrìṣà. Ó gbòrìṣà, ó ń gbé òrìṣà ń gbé ẹrù wá fún ẹ láti lóyìnbó, wọ́n gbé sí ìgbórí olókun. Ó gbòrìṣà, ó lè wọ aṣọ tí olókun fi tí wọ́n fi ṣì gbé wá. Ó gbòrìṣà, àwọn kan ló ń kọ̀ǹtúrò afẹ́fẹ́ tó ń gbádùn yìí, spirit ni. Àwọn Yorùbá wá parí gbogbo ẹ̀. Nígbà tí Yorùbá máa parí gbogbo ẹ̀, Yorùbá sọ ọ́. Ẹ̀yin kábíyèsí wa, a máa rẹ́ǹdì fún yín o. Ẹ̀yin bẹ̀rẹ̀ ọba Benin Republic. Lẹ́yìn ẹgbẹ́ ti lọ. Wọ́n ti arrange fún lẹ́yìn o, ẹ má kánjú o. Ah. Gbogbo gbọ́rọ̀ ẹ̀ nínú.
Òrìṣà.
Irọ́. Ó ní òun mò ń condemn mọ̀mí wọ̀tá tó wà lórí omi. Àwọn ẹrù kan kó láti lóyìnbó tí gbogbo wa ń lò, mọ́tò tá ń lò. Orí ship náà fi ń gbé wá, orí olókun àti orí ọlọ́ṣà ni. Inú òkun lọ́lọ́run ti yọ ayé. Tọ́lọ́run bá fẹ́ palẹ̀ ayé rẹ́, òkun náà lọ́lọ́run máa fi parẹ́ o. Láti gbàtà tí ń ṣe ọdún yìí, ìyípadà rere ló ń bá wa.
Àwa di eléyìí mú. Ọdún yìí náà la ṣe títí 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 tàbí di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ọdún yìí la ṣe títí títí tí a fi ẹgbẹ́ kan dálẹ̀ nílùú òyìnbó tó jẹ́ 101 country lẹ́nìí, tó bí yàtọ̀ sí OPC tó wà níbà yìí. Ọdún yìí la ṣe títí títí gbogbo nǹkan rere òun la rí gbé ṣe. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká múra sí nǹkan tí à ń ṣe. Ẹ jẹ́ n ka àdàkọ́ mi ní òyìnbó. It is my pleasure to welcome you all to the grand finale of this year's edition of Olokun Festival. I am delighted also that today's event marks the end of the week long of activities that comes with the grand finale. I express my sincere appreciation to our royal father for finding time to be part of this historical gathering. My sincere appreciation to our royal host, the Akran of Badagry, His Royal Majesty Ehonu Ahonu Menutoi OFR LLD, as the royal father of the day. Sorry, as the royal host. The royal father of the day, the Olowu of Owu Kuta Kingdom, His Royal Majesty, Ọba Professor Saka Adelola Matemilola Ṣé right? Níbo ló ti rí yẹn kọ? Mo rò pé kábíyèsí àti rí yẹn gangan nínú brochure yẹn. Makama and the Royal Adekunle Oyelude and all royal father here present. My special appreciation also goes to all members of our organization for their dedication and tireless efforts in promoting the cultural identity of our race. Ní agbára Ọlọ́run kò ní rẹ̀ yín o. I will not fail to appreciate the efforts of all members of planning committee of this year's edition of Olokun Festival. They have all done very well. I want to say it here today that all the success we are celebrating today are as a result of their sleepless night efforts. I give all glory to Almighty God, who has given us the grace and the strength to sustain this festival for the past 22 years. Highlights of our cultural promotion journey and the testimony. Our cultural evangelism journey with Olokun Festival was a story of discovery that began exactly 22 years ago, when we held the first edition of the Olokun Festival at Alpha Beach in Lagos. Today, Tuesday, October 22nd, 2024, is also a special day. It is a day that has a significant spiritual meaning in our cultural promotion activities. The journey that started 22 years ago has evolved with tremendous success, with Olokun Festival metamorphosing into a global cultural brand and a fiesta that has global attraction. Though our journey into cultural promotion began in the year 2000 in partnership with Osun Osogbo Festival, The breakthrough gradually came with the celebration of the first edition of Olokun at the Alpha Beach in 2002. The increase of awareness as well as the popularity of Olokun Festival within the first 2 years of its celebration opened several windows of opportunity for us. It was the success recorded within the first 2 years that brought about transformations that we are celebrating today as our testimony. Before 2002, the few prominent festivals in Yoruba land were Ọdún Ọlọ́jọ́, Ọlọ́jọ́ Festival, Ile-Ife, Ọ̀ṣun Òṣogbo Festival, Òṣogbo, Ẹ̀yọ̀ Festival in Lagos, Agẹmọ Festival in Imodi-Mosan, Ogun State, Ogun Festival in Ondo, Ojude Oba Festival, and a few others. But since 2002, when we hosted the first Olokun Festival, there has been increased awareness about cultural and traditional festival across Yoruba land. Today, OFF celebrates 30 traditional festivals spread across major towns in Yoruba land in a year. The reason for choosing Badagry as a venue for Olokun Festival is to feel the impulse of the town as a tourist destination. The attraction for us is also to explore the tourism potential of the ancient town. It may also impress you to know that since 2004 that we moved to the Southern Beach in Badagry, we have organized Olokun Festival non-stop every year, uninterrupted. Every year we play host to more than 30,000 dignitaries from all over the world. The presence of prominent Yoruba traditional rulers from the Southwest, the Republic of Benin, cultural enthusiasts from Brazil, Cuba, and other African countries have been a major milestone of the Olokun Festival Foundation. And I am particularly happy to tell you also that we celebrate the festival. The ancient town has continued to witness tremendous development through the spiritual blessing of Olokun and Olosa deities. Interestingly, Olokun Festival has brought more spiritual gain to the host community. Every year we lend our voice by appealing to federal government to complete Lagos Badagry Express Road. The road is almost complete now, and we feel the luxury as we ply the road to Badagry yesterday. However, it is very important for us to appreciate this gesture and also appeal to the government to do the needful by completing Lagos Badagry Express Road as soon as it's possible. Nǹkan tá à ń try láti sọ ni wípé a dúpẹ́ lọ́wọ́ ìjọba pẹ̀lú ọ̀nà Lagos Badagry tó ń ṣe, àti wá ń bẹ̀ wọ́n wípé kó gbìyànjú kó bá parí ọ̀nà yìí kó tó di ọdún tó ń bọ̀ àti wá ṣe Olókun. Today, Badagry has turned out to be an oil-producing area with the discovery of crude oil in 5 locations across the ancient town. It was the Jonathan administration that had the vision to locate the largest seaport in Africa here in Badagry. The seaport was where ship will be repaired, but the project is yet to be executed. Until recently, the number of Obas and traditional rulers in Badagry, when we started, was 6 or 7, but the number has increased tremendously since we started celebrating Olokun Festival in Badagry. Now we have nothing less than 25 prominent traditional rulers in Badagry. It is a big record of success and complete transformation of traditional institutions in Badagry. Also, the economic transformation of Badagry is noteworthy. The Lagos State government now concentrates more in developing Badagry as one of the best locations that attract both local And foreign investments. Until now, Badagry celebrated only its indigenous festival annually, but the celebration of Olokun, the stories have changed. The ancient town is now a better location for the celebration of major festivals like Black Heritage Festival and several others. As we lead, other organizations now follow us to celebrate different festivals here in Badagry. As we acknowledge the spiritual gain and importance of promoting Yoruba culture and tradition, it is also a thing of joy to tell the world that Olokun Festival Foundation, OFF, under my leadership, is now the biggest brand that promotes 30 cultural festivals across Yoruba land. OFF also increases its presence in all the universities in Yoruba land on cultural promotion. We have been able to attract high quality professors like Professor Shion Oyefeso and other renowned professors in many of our educational programs and events. Our foundation also helped in advancing the cause of Yoruba race by giving scholarship to indigent and brilliant students in the university across the Southwest. In the last couple of years, Oodua People's Congress has also transited greatly, spreading its organization tentacle with the establishment of Oodua Progressive Union, OPU, in 2011. Today, the diaspora organization is now in 102 countries across the six continents of the world. We also have the Yoruba One Voice, YOV, with the coalition organization in diaspora. The Southwest Security Stakeholder Group, SSSG, is also prominent across Nigeria. It is interesting to know that OPC efforts in promoting cultural identity of Yoruba race have not gone unnoticed. We have an organization today that's worked tirelessly to change the narrative of our poor past, now proud of its general acceptability. It is this positive image and great transition that have made the prestigious position of the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. Today, OPC has been recognized across Nigeria and beyond as a responsible organization that dedicated to promote and sustain Yoruba heritage and promote it beyond the borders of our land. Part of our landmark achievements are the Oodua House in Ikeja, the hall in Olusoga, Mushin, and 48-room apartment in Abeokuta, as well as the landed property across Yoruba land. More importantly, the future is here with us and is the beginning today. It's beginning today. Going forward, we are breaking a new ground today in our cultural promotion agenda. Today, the festival will be unveiling as Olokun World Festival and we make the declaration shortly after this address. Let me also reinstate it here again that today, Tuesday, 22nd of October, is an important date in the calendar of Olokun. Ṣé agbára ṣe àti gbé kí ní ẹ̀dẹ́? Èkó.
Wọ́n ń gbé bọ̀ yẹn sà.
It was on 22nd of October, 2004, that we hosted the festival in the first time in Badagry after we left Afam Beach in Lagos Island. It is therefore no coincidence that today, 22nd of October, 2020, 2024, this festival will be unveiled as Olokun World Festival. Ẹ pàtẹ́wọ́.
Ọkùnrin tó sin lọ́rọ̀ fọkùnrin. Bá wa sún síbi táwọn lọ́balọ́ba wà yẹn. Just open it. Open it. Bá wa sún síbi tí àwọn lọ́balọ́ba wà yẹn.
Plow yẹn kẹ́ gbé.
We are still going there. Oh yeah. O lè fi ẹ̀yìn ẹ̀ síbi ní ẹ̀. It will also hand the foundation the global respect as it's opened a window of opportunity for Badagry to attract tourists and investors from all over the world. Olokun Festival and the prospects. It is our determination to continue to look into everything that will help our cultural promotion activities. Now it's time for cultural revolution. Many advanced nations of the world today are proud of their national identity, cultural heritage, and civilization. We cannot continue to ignore the reality of our existence as a race. We must begin to advocacy for cultural rejuvenation, and that is the reason for this new initiative. Today, it is our projection to explore tourism potential of Badagry. We intend to build a mini stadium here in Badagry. It is our plan also to have a permanent site in Badagry, here in Badagry, where we build a standard hotel near Olokun, an hotel of a global standard of over 300 rooms. Àbẹ̀rẹ̀ báyìí lè ṣe ni. Nǹkan tá a bá ti sọ a máa ṣe ni. Ẹ wá pàtẹ́wọ́. Ẹ̀yin aláìní ìgbàgbọ́. Let me quote it again. We intend to build a mini stadium here in Badagry. It is our plan also to have a permanent site here in Badagry, where we build a world standard hotel near Olokun, the beach. Olokun tí wọ́n mean beach ni. An hotel of a global standard with over 300 rooms for accommodation and luxury, as well as three different halls for conferences. And even it will certainly be a replica of Pattaya tourism site beach in Thailand. Ibi tí a ti bá àwọn investors yẹn sọ̀rọ̀ nìyẹn. Replica of Pattaya beach yẹn wà ní Thailand. A ti ń bá àwọn investors yẹn sọ̀rọ̀. Irú nǹkan tó ṣe sí Pattaya beach, káwá bẹ̀rẹ̀ model ẹ̀ ní Badagry. Wọ́n dẹ̀ yí àti bá wọn sọ̀rọ̀ láti bí 3 months ago. So láìpẹ́ láì jìnnà, baálẹ̀ ìyáàfin ẹ̀rọ wa lórí àwọn nǹkan tá a fẹ́ ṣe o. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Olókun á fún wa ṣe. Ọlọ́sà á fún wa ṣe. All these are projections and future plans in Badagry. With all this, I believe strongly that our future is guaranteed. I have a strong conviction that the future of our organization is also bright. We will continue to leverage on our record of success, and we will never relent on our various advocacy programs. Finally, as we start a new journey today, I want to tell all our members that as we step up our cultural promotion activities to the global community, they should remain faithful to the idea of the organization, as that is the best we can give to the next generation of our race. Thanks for listening. God bless you all.
Olókun omi bí mo ṣe ń tiraka.
Shina, shina, please. Shina, shina.